Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ní àrígbà láti wà níbí lónìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ọdẹ òdùnbí àjùrẹ́bí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní o, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn láti kó wá fún yín láti máa mú wá sí etí ìgbọ́yín. Ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ wá bí ẹni mọ̀wó wípé abala mẹ́ta la dé ẹrọ ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ jọ̀nà àwọn kókó orí ìròyìn yẹn fún yín. Abala ẹlẹ́ẹ̀kejì láti tẹ̀sí ọwọ́ iwájú lọ sí orí pápá níbi tá a ti fún yín ní ìròyìn eré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kẹta ni a ti máa túṣu dé ìsàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní o, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn yẹn látútù kó débìbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó lọ sí orí pápá. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ kan èyí tó dé lórí ọ̀rọ̀ ti oúnjẹ àti ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Wọ́n máa ń gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ìgbésẹ̀ kan èyí tí ó gbé láti fi òfin de gbogbo àwọn nǹkan tí wọ́n kó wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ni wọ́n tún gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Ebele Jonathan, òun ló mà ti gba orílẹ̀‐èdè Nàìjíríà lámọ̀ràn wípé ìgbésẹ̀ kan tí ó fẹ́ dàbí pé ó fẹ́ máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà ó léwu púpọ̀ o fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ èyí tí ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Ebele Jonathan, èyí tí ó mẹ́nubà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí o, ẹnìkan tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run tó gbajúgbajà dáadáa ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, ẹ má gbọ́kànlé ìjọba o lórí àwọn nǹkan kan. Àwọn wo ni àwọn èèyàn ń gbọ́kànlé tí òjíṣẹ́ Ọlọ́run yìí fi gbà wọ́n lámọ̀ràn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti pagi ìkìlọ̀, ni wọ́n ti sọ wípé àwọn ti ṣe kíni, àwọn ti gbé igi dínà àwọn ètò ẹ̀kọ́ kan tí wọn yóò fi máa rán àwọn èèyàn kan lọ sí òkè òkun láti lọ kẹ́kọ̀ọ́. Wọ́n ní kò sọ yìnyẹn mọ́ o, ẹ máa dúró sórílẹ̀-èdè Nàìjíríà láti máa ka ètò ẹ̀kọ́ yín. Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ó ti wà lápò ṣòkòtò yín. Gbogbo ẹ̀ pátápátá ní ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Shehu Sani, òun ni ó ti sọ dímọ̀ o ní pé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn Agbésùmọ̀mí, ẹ yé ṣe ìpàdé lépàdé lórí pàdé mọ́, ẹgbẹ́ ìgbésẹ̀ òun làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò. Ẹ láǹfààní láti gbọ́ bí Shehu Sani ṣe sọ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ń béèrè fún àwọn owó kan tí dàbí owó àjẹmọ́nú látàrí bí nǹkan wọn kò ṣe lọ dáadáa nípa ti ètò ọrọ̀ ajé. Wọ́n ní àwa náà fẹ́ máa gba àwọn owó yìí o, àwọn owó ni wọ́n ń béèrè fún. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan gbòógì ní ilẹ̀ káàárọ̀ òjíire, ọ̀jọ̀gbọ́n bàbá wa Banji Akíntóyè, wọ́n mà ti sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ Yorùbá Nation, yín pé Yorùbá Nation ọdún 5 sí ìgbà tí a wà yìí, nǹkan kan á dàbí ìròyìn ayọ̀ fún wa. Ẹ láǹfààní láti gbọ́ bí bàbá Banji Akíntóyè ṣe sọ ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sọ́ wájú, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti bàbá ọba tó wáyé, wọ́n tún sọ̀rọ̀ mìíràn jáde o. Àwọn agbẹnusọ ààfin, àwọn agbẹnusọ Aláàfin Ọ̀yọ́ wọ́n ti jáde o. Wọ́n ní ọba Ọ̀wọ́adé kọ́ ló lọ́wọ́ sí bí bàbá náà ṣe kú o. Ẹ láǹfààní láti gbọ́ ìròyìn yẹn ẹlẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ṣe tàn ìmọ́lẹ̀ sí ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ tún wá gbọ́ eléyìí, ọmọ ọdún 18, 18 years, ó dẹ̀ fún àwọn obìnrin 10, ó fún wọn lóyún. Nígbà wo sígbà wo, níbo ló ti ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ìròyìn eléyìí èyí tí tó bá gbọ́ àlọ́ ni yóò gbá bọ̀. Ṣe rántí Abdulrahman, ẹni tí ó ṣekú pa Hafsat ní ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara, wọ́n tún mójú rẹ̀ bá ilé ẹjọ́ lánàá. Ẹ wò ó, bàbá olóògbé obìnrin yìí níṣẹ́ ló ń sunkún ní àná òde yìí nígbà tí wọ́n ní kó wá ṣe ìdánimọ̀ sí àwọn nǹkan tí wọ́n mú wá sí ilé ẹjọ́. Ẹ wò ó, òórùn ó lé àwọn èèyàn ní ilé ẹjọ́ lánàá. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ gẹ́gẹ́ bó ṣe lọ, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ká gbóṣùbà kárí fún iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣe bẹ́bẹ́ o, wọ́n ṣe ìkópa àwọn agbésùmọ̀mí kan, wọ́n sì rí ọwọ́ tún àwọn agbésùmọ̀mí mìíràn nígbà tí wọ́n tún ṣe ìràpadà àwọn èròjà ogun táwọn ará bìíní lò. Ẹ láǹfààní láti gbọ́ ìròyìn yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀sọ́ wájú kí n lọ sí orí pápá, tí n bá wá dé kí wá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa ṣe bẹ́ẹ̀ máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá yẹn ni wọ́n ti bá wa wá sóde, táwa náà sì ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni ó mà ti sọ ọ́ di mímọ̀ wípé a ti yí orúkọ pápá ìṣeré MKO Abiola àti yí padà o, ó sì ti di MKO Abiola Sporting Complex gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ṣáájú ìdíje National Festival èyí tí yóò máa gbìnàyà nínú oṣù tí a wà yìí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n ṣe eléyìí nígbà tí wọ́n ṣe àlàyé ìdí pàtàkì tí wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ di mímọ̀ wípé kò yẹ kí a máa pe pápá ìṣeré náà ní pápá ìṣeré MKO Abiola, ó ti ju pápá ìṣeré tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù lásán lọ. Torí náà àwọn làwọn ṣe ṣe kí ni lòun ṣe ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí gómìnà ti ṣe wá sọ dímọ̀ pé ṣáájú ìdíje National Festival tó fẹ́ wáyé yìí, oríṣiríṣi àwọn nǹkan ni ó ti ṣe kí ni ó ti wà níbẹ̀ tá a ti ṣe ìpèsè rẹ̀ sílẹ̀. Torí náà a gbọ́dọ̀ pé ní pápá ìṣeré lásán mọ́ tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù, ẹ jẹ́ ká yí orúkọ rẹ̀ padà. Gómìnà Dàpọ̀.
Dàpọ̀ Abíọ́dún ni wọ́n ṣe àlàyé nígbà tí wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ẹ jẹ́ ká gbóríyìn fún gbogbo àwọn èèyàn tí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún wa lórí wípé à ń ṣe ìpalẹ̀mọ́ National Sports Festival yìí. Gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, oríṣiríṣi àwọn ènìyàn tó fi mọ́ ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni òun yóò kí wípé wọ́n ṣiṣẹ́, wọ́n ṣe púpọ̀ púpọ̀ láti rí pé àwọn gba àlejò irúfẹ́ ìdíje yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n ti yí orúkọ pápá ìṣeré MKO Abíọ́lá padà ó, wọ́n ti sọ di MKO Abíọ́lá Sporting Complex, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles. Ẹ má gbàgbé, lánàá òde yìí ni mo sọ di mímọ̀ fún yín pé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Kenya. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà lánàá, òru méjì méjì ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà sí o. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí, ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Aliyu Zubairu, òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ kí n fi èròǹgbà mi hàn wípé mo gbé tán fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà o, torí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àná. Bó tilẹ̀ jẹ́ wípé àjáwé olúborí, ṣùgbọ́n a ti perégedé sí ìpele tí ó kàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà ni pé orílẹ̀-èdè Morocco ni ó wá ń léwájú báyìí pẹ̀lú àmì ayò, pẹ̀lú àmì 7, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kẹta lásìkò yìí. Ẹni tí wọ́n ṣe Aliyu Zubairu, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bí gbogbo ẹ̀ ṣe lọ yẹn ó tẹ́ òun lọ́rùn, òun mọ̀ wípé àwọn yóò ṣiṣẹ́ dáadáa nígbà tí àwọn bá lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final. Ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles wọn jáwé olúborí o, ṣùgbọ́n wọ́n ti pèrègede ti ìpele tó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè France, ìyẹn Florent Malouda. Òun ló ti sọ di mọ̀ pé ó ti yájú o láti máa gbé ẹni tí ń ṣe Lamine Yamal, nǹkan máa gbé sí ẹ̀gbẹ́ Lionel Messi àbí Cristiano Ronaldo. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló gbàgbọ́ ní pé àsìkò ni yóò sọ bóyá Lamine Yamal yìí yóò ṣe kíni, yóò pẹ̀lú àwọn èèyàn bíi Cristiano Ronaldo àbí Lionel Messi lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pẹ̀lú bí agbábọ́ọ̀lù yìí ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe lásìkò yìí. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ di mọ̀ pé agbábọ́ọ̀lù yìí, agbábọ́ọ̀lù tó ṣe iyebíye ní bíi ti àwọn Lionel Messi àti Cristiano Ronaldo. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí Florent Malouda ti ṣe sọ di mímọ̀ ní pé lásìkò yìí o, ẹ má ti fi Lamine Yamal, ẹ má ti fi wé Lionel Messi àbí Cristiano Ronaldo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí eléyìí ó ní ṣe pẹ̀lú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọlá Àìná. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ọlá Àìná ní ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn Wilfred Ndidi, ni ó ti ṣe àpèjúwe rẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí ó yà lára ọ̀tọ̀, ó jẹ́ agbábọ́ọ̀lù tó yá kíákíá tó ń sọ̀rọ̀ nípa fastest player. Òun ni a lè sọ wípé ó jẹ́ fastest player. Wilfred Ndidi òun ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó mẹ́nuba ọ̀rọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, Ọlá Àìná. Bákan náà ló sọ di mímọ̀ pé Ọlá Àìná òun Mohamed Salah, òun á tún mú Alex Iwobi, àwọn gangan ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ní ìwà tó dára lásìkò yìí nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ó wá sọ ọ́ di mímọ̀ pé ṣẹ́rí Ọlá Àìná ó ṣe bẹ́ẹ̀, ó yà lára ọ̀tọ̀ tàbá sọ̀rọ̀ nípa ọwọ́ ẹ̀yìn, òun mọ eré sá, ó sì mọ àwọn nǹkan kan ṣe ní tòótọ́. Wilfred Ndidi òun ló ń sọ lé nípa Ọlá Àìná. Ẹ jẹ́ kí o lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Ruben Amorim ni ó ti ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé ó máa wù òun kí òun Gbé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn Bruno Fernandes kí òun gbé kalẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United kó má lọ síbi kíbi mọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé òun ti ń gbọ́ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀ Saudi Arabia ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí Bruno Fernandes, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù yìí ti ṣe jẹ́ ọ̀kan gbòógì fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní sáà tí a wà yìí látìgbà tó ti darapọ̀ mọ́ wọn láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lisbon ní ọdún 2020. Ó gba góòlù méjì wọlé lọ́sẹ̀ tí ó kọjá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao níbi ìdíje Europa League semi-final. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé Bruno Fernandes ní Ruben Amorim kò máa fẹ́ jẹ́ kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú bí àwọn èèyàn ti ṣe ń ṣẹwọ́ sí lórílẹ̀‐èdè náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Ruben Amorim àti Bruno Fernandes. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí àwọn náà ń sọ̀rọ̀ lásìkò yìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé ní alẹ́ òní. Kó tó di bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé lánàá òde yìí ní ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 3-1 aggregate bí wọ́n ṣe jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG nìyẹn. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Thiago Silva, ni ó ti fi èsì sí àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ó ní ẹ wò ó, eléyìí tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG ṣe, òun gbé fún wọn tán pátápátá, ní pé àṣeyọrí tó tó eléyìí kò tíì sí lásìkò yìí. Ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nílé àti ní ilé tiwọn. Gẹ́gẹ́ bí Silva ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí tí wọ́n fi lè dé ìpele àṣekágbá, òun gbé fún wọn o, ní pé kí wọ́n lọ fi ìtàn balẹ̀ kí wọ́n sì gba ife ẹ̀yẹ náà hàn fún ìgbà kọ́kọ́, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ìyẹn Thiago Silva, gẹ́gẹ́ bó ti ṣe gbé tán fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG nígbà tí wọ́n ṣe àṣeyọrí náà ní àná òde yìí. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ má jẹ́ kí n pẹ́ lórí ẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje Conference League tí èní. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Enzo Maresca ti sọ di mọ̀ pé tí àwọn bá jáwé olúborí, táwọn bá gba ife ẹ̀yẹ UEFA Conference League, eléyìí á fìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n ti dé padà láti máa figagbága fún ife ẹ̀yẹ gbòógì ní orílẹ̀-èdè àgbáńláyé. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea òun ló sọ eléyìí. Ẹ má gbàgbé pé láti ọdún 2021 ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ò ti láǹfààní láti gba ife ẹ̀yẹ kan ní ilẹ̀ Europe, ṣùgbọ́n tí wọ́n bá ṣe eléyìí, tí wọ́n bá rí gbà, ó dàbí wípé wọn náà wọ́n ti kéde wípé àwọn ti dé o láti máa figagbága fún ife ẹ̀yẹ. Ṣé lótìtọ́ ni ẹ̀yọ́ ọmọ Chelsea? Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀ lọ́pọ̀ yanturu. Kí ni bàbá Bánjí Akíntóyè sọ nípa ti ọ̀rọ̀ Yorùbá Nation? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tí ẹ̀ ń pè fún òmìnira orílẹ̀-èdè Yorùbá, ẹ gbọ́dọ̀ gbọ́ eléyìí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ bàbá ọba tí wọ́n ṣekú pa láàfin ní ààfin Aláàfin Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mà ti jáde. Wọ́n ní kábíyèsí ọba Akeem Ọwọ́adé ò mà mọ̀ kankan nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Ṣé lóòótọ́ ni? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ yẹn ní àárọ̀ òní náà ni, kò ní di ọ̀la. Ọmọ ọdún 18 tó fún àwọn obìnrin 10 lóyún, nígbà wo ló ṣẹlẹ̀? Ìgbà wo sígbà wo ló ń fún wọn lóyún? Kódà ọmọ ọ̀gá rẹ̀ ó wà lára àwọn tó fún lóyún. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè náà kí n kọ́nà mọ́ ohun tí mò ń tà tí ń bá wa dé kí wọ́n á yànnàná ìròyìn ẹ kú ìkànnì.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn a fẹ́ máa ṣe bẹ́ẹ̀ fún wọn ní fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n dàbàrà bó ṣe kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi gẹ́gẹ́ bí a ti kọ́ òun ni bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti bu ọwọ́ lu ìwé àdéhùn ètò kan èyí tí yóò máa wáyé ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà níbàámu ìgbìyànjú láti ṣe àtúnṣe lẹ́ka ètò ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ni ó wáyé ní àná òde yìí ní olúùlú lẹ́wà Àbújá, níbi tí a ti rí ẹnìkan tó ṣojú fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹni tí ó ṣojú fún àjọ tí wọ́n jọ fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀. Gẹ́gẹ́ bí àwọn méjèèjì ti ṣe wá sọ dímọ̀ pé ẹ wò ó, eléyìí ni àwọn yóò máa ṣe fún ọdún 8 ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni yóò máa gbìnàyà nígbà tí wọ́n bá parí gbogbo ètò kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn bẹ̀rẹ̀ láti ọjọ́ 21 oṣù kẹta ọdún tí a wà yìí. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, òun ni ó wà níbi ìpàdé náà ní ìlú Róòmù. Níbẹ̀ ni wọ́n ti pa ni wọ́n ti kún nínú oṣù 12, nínú oṣù keje ọdún tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mọ̀ pé Kashim Shettima òun ni ó ti rọ àwọn arábí yìí pé kí wọ́n wá kí wọ́n bá wọn sowọ́ pọ̀ láti ṣe àtìlẹ́yìn fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà àti ààbò oúnjẹ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n wá ti sọ di mọ̀ pé lánàá òde yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn fún ètò ọ̀gbìn àtúnṣe kó wáyé ní apá yẹn, àti wípé eléyìí yóò mú àdínkù bá ìṣẹ́ àti òṣì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà yóò mú àwọn nǹkan kan kó yí padà tá a bá sọ̀rọ̀ nípa ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ mímọ̀ sí iwájú wípé eléyìí owó ni ó ṣe pàtàkì lórí ètò yìí. Àwọn sì dúpẹ́ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ti ṣe kíni ni ó ti ń bọ́ sí ojú rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní apá bẹ́ẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn èèyàn kan ti ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n mà ti ń gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan. Àwọn èèyàn kan láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pè ní Arewa Think Tank ATT ni wọ́n ti fi èròǹgbà ìtẹ́lọ́rùn hàn bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe fi òfin de kíkó àwọn ẹrù kan wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà láti ilẹ̀ òkèèrè, kí gbogbo wọn máa kí ọgbà kan náà ó ṣe ṣe ní pé gbogbo àwọn nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà ní ká máa ṣe ìgbélárugẹ fún. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ṣe òfin náà ní àná òde yìí, àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti wá gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé a ó ṣe eléyìí, ó ṣe dáadáa látàrí bó ṣe kọjú àfojúsùn rẹ̀ lórí wípé kórílẹ̀-èdè Nàìjíríà náà kò dé ìpele gíga. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí ẹ kò bá gbàgbé, ní ọjọ́ ajé ọ̀sẹ̀ tí a wà yìí ni wọ́n wọ́gi lé, wọ́n gbé òfin náà jáde wípé ẹ wo, ẹ má kó gbogbo àwọn ẹrù kankan wọlé mọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà, àti ẹ jẹ́ ká ṣe ìgbélárugẹ fún ohun tí àwa gan pèsè ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ yìí ti wá fi ọ̀rọ̀ ìgbóríyìn jáde nínú àtẹ̀jáde ní àná òde yìí ni wọ́n ti sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwa rí iṣẹ́ tó ń ṣe lásìkò yìí o, eléyìí á mú Àǹfààní púpọ̀ púpọ̀ wá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kò ní sí wípé à ń kó ṣúgà, à ń kó àwọn nǹkan, à ń kó wọn wọlé lórílẹ̀-èdè Nàìjíríà. Àní ṣe kí ni, àní máa kó wọn wọlé mọ́, àti pé nǹkan tá à ń pèsè yìí á tún máa fún wa ní ìwúrí wípé ohun táwa náà ń pèsè lórílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ ojúlówó. Ẹ wò ó, wọ́n gbé tán o fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe fi òfin de gbogbo àwọn ẹrù tí wọ́n kó wọlé ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin náà ẹ lọ máa ṣe kí ni, ẹ lọ máa ṣe ìgbélárugẹ fún àwọn nǹkan tí à ń pèsè lórílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ ẹni ò ní ṣèdí bẹbẹrẹ ká filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Ẹ jẹ́ ká mọ iyì ohun tí a ní. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Goodluck Ebele Jonathan, òun ni ó mà tuntun fi ọ̀rọ̀ ìkìlọ̀ kan léde èyí tí ó lágbára púpọ̀. Goodluck Ebele Jonathan ló ti fi àná òde yìí ṣe ìkìlọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹ wo, ẹ má jẹ́ kí a sọ orílẹ̀-èdè Nàìjíríà àbí àwọn ìpínlẹ̀ lọ́lọ́kanjọ̀kan, ẹ má jẹ́ ká sọ wọ́n di ìpínlẹ̀ olóṣèlú kan o, àbí orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè olóṣèlú kan o. Èmi sọ tèmi fún yín o. Ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà Goodluck Ebele Jonathan, òun ló sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ayẹyẹ ìrántí ẹnìkan tó jẹ́ àgbà orílẹ̀-èdè, ìyẹn Edwin Clark. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí a bá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí kò ní fún wa ní iyì tó láwùjọ àwọn orílẹ̀-èdè lórílẹ̀-èdè àgbáńlá ayé. Goodluck Jonathan wọ́n pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń lọ́wọ́ sírú nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má bá wọn bomi rin nǹkan yìí o. Ó sọ eléyìí ní ìbámu bí àwọn èèyàn gbòógì gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP, Labour Party, New Nigerian People's Party NPP bí wọ́n ṣe ń lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mò ń rí o, àsìkò láti tó fún mi láti sọ̀rọ̀. Ó ní tí a bá fi àyè gba ìpínlẹ̀ kan kó jẹ́ ìpínlẹ̀ olóṣèlú kan, ẹgbẹ́ olóṣèlú kan, ó máa fa àwọn nǹkan kan tí ò ní dára fún orílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé àwọn ìlànà wa kan ó máa máa wọ́ sí ẹ̀gbẹ́ kan tá a bá ń sọ̀rọ̀ nípa nǹkan wọ̀nyí. Goodluck Jonathan ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ jẹ́ ká ronú pìwàdà, ẹ jẹ́ ká tún èròǹgbà wa pa. Tó bá jẹ́ ohun tá a ní lọ́kàn rèé láti máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má jẹ́ ká ṣe irú ẹ̀, ẹ jẹ́ ká lọ ti irú ọwọ́ bẹ́ẹ̀ bọ́ aṣọ, ẹ má jẹ́ ká fi eléyìí ká fi ta epo sí aṣọ àlà wa ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Goodluck Ebele Jonathan ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni ó kọminú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ipò tí ètò ààbò wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí àwọn kan ṣe ń gbé owó lérí lásìkò yìí lábẹ́ ìṣèjọba òṣèlú APC kò yẹ bí ó ṣe yẹ kó rí lásìkò yìí. Ẹ wò ó, Goodluck Jonathan ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ má jẹ́ ká sọ orílẹ̀-èdè Nàìjíríà àbí àwọn ìpínlẹ̀ wa di ìpínlẹ̀ ẹgbẹ́ òṣèlú kan. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àgbà òjíṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó máa ń pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ọkùnrin, obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Olùdásílẹ̀ ilé ìjọsìn Solid Rock Kingdom Church, Apostle John Okoriko, òun ni ó ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọ̀dọ́ wípé ẹ má gbọ́kànlé àwọn olóṣèlú o, ẹ sì má gbọ́kànlé ìjọba láti jẹ́ ẹni ọlà lókè erùpẹ̀ àbí láti la àwọn nǹkan kan já ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ fún wọn níbi ọ̀rọ̀ rẹ̀ níbi tó ti ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ ronú lọ sí iwájú, ẹ má ronú lọ sẹ́yìn, nítorí àwọn nǹkan kan tó wà lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà rèé ó ti di kí olórí dorí rẹ̀ mú ni o. Ẹ má lọ fi gbogbo ayé yín, ẹ má lọ fi gbọ́kànlé olóṣèlú kan wípé wọn yóò ṣe nǹkan fún Yín àbí ìjọba ń bọ̀ láti wá ṣe àwọn nǹkan kan eléyìí, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n sọ yín síbi tí ẹ fẹ́ bára yín o. Ó wá ṣàlàyé sí iwájú ní pé kò sí bí ìwà àjẹbánu ṣe ti lè wọ́pọ̀ tó ní orílẹ̀-èdè Nàìjíríà, a sì máa rí àwọn èèyàn kan tó jẹ́ wípé wọn ò ní bá wọn lọ́wọ́ sí ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín, fún ààbò tiyín àti fún ọjọ́ ọ̀la yín, fún àánú yín tí ó ń ṣe mí. Ẹ wò ó, ẹ mọ bí ẹ ti máa ṣe àwọn nǹkan lásìkò yìí, torí àwọn tó wà ní ipò lásìkò yìí, ohun tí àwọn náà mú gbọ́ ó kọjá ohun tí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí à ń lérò lásìkò yìí o. Ẹ̀yin náà ẹ wá àwọn èèyàn kan tí ẹ mọ̀ wípé ẹnu yín ká wọn, kẹ́yìn náà ṣe èyí tí ẹ lè ṣe fún wọn láti jẹ́ kí àwọn náà jẹ́ aláṣeyọrí láyé. Tẹ bá ń sọ wípé ẹ̀ ń dúró de ìjọba ó wá bá yín ṣe àwọn nǹkan kan, Èkó lẹ wà o, ẹ má gbọ́kànlé olóṣèlú àbí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kankan. Àgbà òjíṣẹ́ Ọlọ́run kan ló ń sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Ẹ fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n bọ́ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ wípé ó tó gẹ́ o, a lè máa bu omi rin àwọn ètò ẹ̀kọ́ tí wọ́n pè ní scholarship program, èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ń fi lọ sí ilẹ̀ òkèrè láti lọ kọ́ nípa àwọn ètò kan níbẹ̀. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, ìjọba àpapọ̀ ni wọ́n ti wá fi ọ̀rọ̀ kan léde nínú àtẹ̀jáde tí wọ́n fi rán ẹni tí ń ṣe adarí fún ìròyìn àti ètò ìpolongo ti ẹ̀ka ti iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ìyẹn Maruf Ọlátúnjí Aláùsá ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní àná òde yìí. Níbẹ̀ ni Aláùsá ti ṣe àlàyé wípé ẹ wò ìgbésẹ̀ yìí, ìpinnu yìí láti fi gígùn bí a ṣe máa máa rán àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan lọ sí ilẹ̀ òkèrè lábẹ́ ètò kan tí wọ́n pè ní Bilateral Education Agreement kò ní lè wáyé mọ́. Ohun tí ó fà á ni wípé àwa náà fẹ́ ṣe àtúnṣe sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Aláùsá ti ṣe sọ di mímọ̀ wípé ohun tẹ́ ń wá lọ sí Sókótó ó ti wà lápò ṣòkòtò yín lásìkò yìí. Gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ lọ máa kọ́ lókè lọ́hùn-ún àti kó wọn wá sórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká máa kọ́ yín ní ibi tí a wà lásìkò yìí. Bákan náà ló tún sọ di mímọ̀ wípé owó tó ń bá ètò náà lọ à kì í ṣòwò kékeré o. À sanwó ibi tí wọn yóò gbé, à sanwó ohun tí wọn yóò máa jẹ, à máa sanwó àwọn kankan fún àwọn aráabí yìí, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà ló rán wọn lọ láti lọ kẹ́kọ̀ọ́ yìí. Wọ́n nítorí náà owó yìí ó ti fẹ́ ṣí àwọn léegun ẹ̀yìn. Tá a bá sọ̀rọ̀ nípa ìjọba àpapọ̀ ni wọ́n ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí pé láíláí o, ẹ máa padà bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, àní lè ṣe kíni, àní lè tẹ̀síwájú mọ́ láti máa fi owó orílẹ̀-èdè Nàìjíríà bu omi rin ètò ẹ̀kọ́ tí a mọ̀ sí bilateral scholarship kan, èyí tí wọ́n fi rán àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí òkè òkun. Wọ́n ní ó ti wà ńlẹ̀ o, ó ti wà lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa máa kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sówó tá a fẹ́ máa waste mọ́. Ẹ lọ sínú ìwé ìròyìn The Punch ní àárọ̀ òní kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ àgbà aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Shehu Sani. Òun ló mà ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, èyí tẹ́ ṣe ìpàdé lórí ọ̀rọ̀ ètò ààbò ó tó gẹ́ o, àsìkò ti tó láti gbé ìgbésẹ̀ ogun kojú àwọn agbésùmọ̀mí káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Kò yẹ kó jẹ́ ìpàdé lẹ́wọ̀n máa ṣe lójoojúmọ́ wípé ẹ̀ ń ṣe ìpàdé lórí ọ̀nà àbáyọ. Eléyìí kọ́ la nílò. Ẹ gbé Ìgbésẹ̀ gẹ́gẹ́ bí Shehu Sani ti ṣe sọ di mímọ̀ lásìkò tó fi ara hàn níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà a ti ń sọ̀rọ̀ ju ọgbọ̀n òkágbọ̀n, ẹ jẹ́ ká fi gbogbo ohun tí à ń sọ, ẹ jẹ́ ká fi sínú ìṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Mo rọ àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ọ̀rọ̀ kàn lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin náà gbìyànjú láti ṣe àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí wọ́n bá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo ẹ̀ pátápátá ni yóò ní ojútùú nípa ti ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tá a bá ń fi èní sọ̀rọ̀, tá à ń fi ọ̀la sọ̀rọ̀, ìgbà wo gangan la tó fẹ́ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n? Ẹni tí wọ́n ṣe aṣòfin tẹ́lẹ̀ rí Shehu Sani ló ti wá sọ di mímọ̀ pé òun kò fẹ́ rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní o wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n sì pa ọ̀rọ̀ tì lásìkò yìí, kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí àti àwọn èèyàn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú lórílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ òní. Kódà ìwé ìròyìn Vanguard wọn kò ṣaláì gbé ìròyìn yẹn, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú kí lọ́kùnrin mọ́ ohun tí mò ń tà, tí n bá wá dé kí wá tẹnubọ àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ọkùnlẹ̀ o, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkànnì.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ náà la ti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín ní pé eléyìí tí ọpọ́n súnkàn òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí àwọn àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sọ lásìkò yìí wípé àwọn náà fẹ́ máa gba owó ojoojúmọ́, daily allowance, látàrí bí nǹkan ṣe ń ṣe bẹ́ẹ̀ tí ó ń wọ́n lójoojúmọ́ lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, àwọn ti kọ́kọ́ sọ lọ́jọ́ tí àwọn ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n kọ́kọ́ bá wọn ṣe àgbéyẹ̀wò owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ₦70,000 tó jẹ́ minimum wages. Wọ́n ní orúkọ ló gbé sórí o, owó náà kò ṣe kí ni, kò tó nǹkan kan mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Àwa fi ohùn léde sí iwájú láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì, ìyẹn ti TUC àti ti NLC, Joe Ajaero àti Festus Osifo, ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wo àwọn nǹkan tó wà nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, owó tí à ń gbà agbára rẹ̀ ò ká mọ́. Torí náà ni àwa náà ṣe wá ń pè fún ìjọba àpapọ̀ lásìkò yìí wípé ẹ dákun, ẹ jẹ́ káwa náà máa gba àwọn owó ojoojúmọ́ kan ká lè máa fi gbọ́ bùkátà àwọn ohun tí owó wa ò lè gbọ́ lójoojúmọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ìdí tí àwọn fi béèrè fún irúfẹ́ nǹkan wọ̀nyí òun ni láti mú ìrọ̀rùn bá àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú nǹkan bíi ìnira lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé gbogbo ẹ̀ lọ́jà, owó oúnjẹ, owó ìrẹsì àti àwọn Nǹkan mìíràn ni wọ́n ti gbé owó lérí. A kò tẹ̀ mọ̀ bí a ṣe fẹ́ ṣe kí ni bá ṣe fẹ́ rìnrìn àjò náà mọ́ lásìkò yìí. Eléyìí ló jẹ́ kí àwọn wá gbẹnu àwọn akẹgbẹ́ àwọn sọ̀rọ̀ wípé a ó ti kàn wọ́n o, ó sì ti kàn àwa náà la ṣe ní ká fi ọ̀rọ̀ yìí léde lásìkò yìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC àti TUC, àwọn náà ti jáde o. Wọ́n ti sọ dímọ̀ pé àwọn fẹ́ máa gba daily allowance, àwọn fẹ́ máa gba owó ojoojúmọ́ láti máa lè tán àwọn ìṣòro kan tí ètò ọrọ̀ ajé tó ti mú wá fún àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní kẹ́ lọ kà á ní lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n tẹ̀síwájú, ẹ jẹ́ n fi eléyìí kí n fi sọ di mímọ̀ fún yín pé lórí ọ̀rọ̀ ẹ̀yin tí Yorùbá Nation, ẹ wá gbọ́ eléyìí o. Ẹni tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ Bàbá Banji Akíntóyè tí ń léwájú fún ẹgbẹ́ ti Yorùbá Self-Determination, ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè ni wọ́n ti fi ọ̀rọ̀ ìpè kan léde fún gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi nígbà tí wọ́n kọ́kọ́ rọ̀ wọ́n wípé kó ṣera wọn lọ́kan, kí wọ́n mú ìwà ìṣọ̀kan lókùnkúndùn láàrin ara wọn, kí wọ́n sì fi ara jìn láti rí pé àwọn pèsè ọjọ́ iwájú tó dára fún gbogbo àwọn ọmọ Yorùbá láti sìn yín lọ. Ẹni tí ń ṣe Bàbá Banji Akíntóyè, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ láàrin ọ̀sẹ̀ yìí níbi tí wọ́n ti kọ́kọ́ pagi ìkìlọ̀ fún àwọn èèyàn kan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń dabarú àwọn nǹkan kan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Bàbá Banji Akíntóyè wá pè fún ìgbésẹ̀ ní kíákíá láti ṣe ààbò fún ìṣe àṣà àti àwọn nǹkan tí ó lè mú òmìnira bá ilẹ̀ Yorùbá àti ìdàgbàsókè. Gẹ́gẹ́ bí bàbá yìí, Bàbá Banji Akíntóyè ti ṣe wá mẹ́nuba ìlànà ìgbésẹ̀ èyí tí olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n fi lélẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo ohun tí bàbá yìí ní pé ká ṣe òun ni àwọn ń ṣe lásìkò yìí láti rí pé gbogbo àwọn nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà fún àwọn ọmọ Yorùbá ó lọ gẹ́gẹ́ bí ó ṣe lọ. Bàbá Akíntóyè wọ́n wá fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn wípé ẹ wò ó, ìdásílẹ̀ Yorùbá Nation ó máa wá sí ìmúṣẹ láìpẹ́ yìí, á sì jẹ́ àṣeyọrí ńlá sí lẹ́yìn kó tó di ọdún 5 sí ìgbà tí a wà yìí. Gẹ́gẹ́ bí Bàbá Banji Akíntóyè ti ṣe sọ, wọ́n wá ní ohun tí ó ṣe pàtàkì lásìkò yìí òun ni èròǹgbà wa àti àtìlẹ́yìn ìfọwọ́sowọ́pọ̀ tí gbogbo àwọn ọmọ Yorùbá lè ṣe fún òmìnira àwọn ọmọ káàárọ̀ òjíire. Bàbá Banji Akíntóyè sọ wípé àwa ni ọmọ Yorùbá, àwa náà ni a sì máa dé ilẹ̀ ìlérí ti Yorùbá Nation náà dá sì dàbí orílẹ̀-èdè tó lágbára lórílẹ̀-èdè àgbáláyé. Wọ́n ní lágbára Ọlọ́run ọdún 5 sí ìgbà tá a wà ní gbogbo rẹ̀ yóò wá sí ìmúṣẹ. Àwa ni ká lọ fọkànbalẹ̀ ká sì máa tọ gbogbo ìgbésẹ̀ tó yẹ ká tọ. Bàbá wa rọ gbogbo àwọn ọ̀dọ́ nílé lóko lẹ́yìn odi láti tètè gbé ìgbésẹ̀ o. Ẹ̀yin tẹ́ wà lọ́hùn, ẹ máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti wá pẹ̀lú wa nípa ti ṣíṣe àtúnṣe sí gbogbo ohun tá a fẹ́ ṣe àtúnṣe fún sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá Bánjí Akíntóyè wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Sahara Reporter kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun tún ṣe bẹ́bẹ́ o, wọ́n rí ọwọ́ tó àwọn agbésùmọ̀mí tí wọ́n da omi àlàáfíà ìlú rú ní apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ̀ka ọmọ ológun torílẹ̀-èdè Nàìjíríà 6 Brigade Nigeria Army ni wọ́n tún ṣe bẹ́bẹ́ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe igbákejì adarí wọn, ìyẹn Captain Olúbọ́dúndé Òní, nígbà.
Ló ti sọ di mímọ̀ pé ẹ wo, àwọn láyọ̀ láti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ọmọ ológun ni wọ́n tún ṣe àṣeyọrí kan lásìkò yìí o, nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ya lọ sí ọ̀dọ̀ àwọn ẹni tí ń ṣe agbésùmọ̀mí tí wọ́n domi àlàáfíà ìlú rú. Wọ́n ní wọ́n rí ọwọ́ tó àwọn mẹ́rin o, wọ́n sì rí àwọn èròjà ogun ńláńlá wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn aráabí yìí. Wọ́n fi orúkọ gbogbo àwọn nǹkan tí wọ́n rí gbà lọ́wọ́ wọn, wọ́n fi orúkọ rẹ̀ léde. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé eléyìí ó wáyé látàrí iṣẹ́ ìwádìí èyí tí àwọn ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà lọ sí àwọn apá ibìkan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n wá sọ ọ́ ní àkótán ní pé ẹ wo, ojúṣe wa ni láti máa ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àṣírí tá a ṣe yìí ní ìpínlẹ̀ Taraba, bẹ́ẹ̀ náà là ń ṣe ní àwọn agbègbè mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹ jọ̀ọ́, ẹ ṣe ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn fún wa. Ibikíbi tí àwọn aráabí yìí bá sá pamọ́ sí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa fi tó wa létí káwa lè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí eléyìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ rí bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ láàárín àwọn èèyàn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Ẹ má gbàgbé wípé oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ti fi ránṣẹ́ sí kábíyèsí wípé àwọn ni wọ́n pa á láṣẹ wípé kí wọ́n lọ na ẹnìkan tí ń ṣe bàbá ọba tó fi yọrí sí ikú fún bàbá náà. Ẹ wá gbọ́ o, ẹ̀ka ètò ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo ti Aláàfin Ọ̀yọ́, ẹni tí ń ṣe adarí wọn níbẹ̀, Bọ̀dé Dúrójayé, ni ó ti jáde sí gbangba wálíà o láti tako ẹ̀sùn èyí tí wọ́n lọ́ mọ́ Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé lórí ikú bàbá kan tí ó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè United States, Olóyè Lukman Ọ̀jọ́rá Aróhunfálẹ̀, tí gbogbo èèyàn mọ̀ sí bàbá ọba. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé bàbá ọba ti ìlú Oyètúnjí tó ń gbé ní South Carolina ni wọ́n sọ di mímọ̀ pé látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù sí bàbá yìí ní ààfin Aláàfin Ọ̀yọ́ ló jẹ́ wípé ó yọrí sí ikú fún bàbá yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ìròyìn eléyìí ni àwọn èèyàn ti ń gbé káàkiri o. Mìíràn kọ́kọ́ sọ di mímọ̀ wípé ìjà láàárín Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ni ó jẹ́ wípé àwọn èèyàn ń jẹ lẹ́nu wípé wọ́n wá talàgbà láàárín àwọn méjèèjì kó tó di wípé ti bàbá ọba Ọ̀yọ́túnjì yìí ó tún ṣe bẹ́ẹ̀ ó tún wáyé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń gbé káàkiri pé ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé ó lọ́wọ́ sí ikú bàbá yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, agbẹnusọ fún Aláàfin Ọ̀yọ́ ló ti wá jáde sí gbangba wálíà wípé kò sóhun tó jọ o ní pé Aláàfin Ọ̀yọ́ bàbá ọba Akeem Ọ̀wọ́adé òun ló ṣe ikú pa bàbá ọba Ọ̀yọ́túnjí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, Dúrójayé wá fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wo gbogbo àwọn bloggers àti gbogbo àwọn èèyàn tí wọ́n sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí káàkiri ni wọn kò mọ ohun tí wọ́n sọ, ni wọn kò ṣe iṣẹ́ ìwádìí àwọn iṣẹ́ ìwádìí wọn dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbé sí etí ìgbọ́ kábíyèsí ọba Ọ̀wọ́adé ló jẹ́ kí àwọn jáde sí gbangba wálíà láti wá sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní kábíyèsí sì fi ara jìn fún ìgbé ayé ìrọ̀rùn àwọn ará ìlú àti láti máa gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Kò sí ohun tó dàbí ìjà o láàárín Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ àti ọba Akeem Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ ilé ẹ lọ dákẹ́ ìròyìn tẹ̀ ń gbé káàkiri lórí ti ikú bàbá ọba Ọ̀yọ́túnjí. Aláàfin Ọ̀yọ́ ò mọ̀ kankan nípa rẹ̀ o. Kẹ̀yí sọ eléyìí láti máa dabarú ìṣọ̀kan ní ilẹ̀ káàárọ̀ òjúre. Wọ́n ti jáde o, Aláàfin Ọ̀yọ́ wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn ò mọ̀ kankan nípa ti ikú bàbá ọba Ọ̀yọ́túnjí tí wọ́n sọ pé wọ́n ṣekú pa látàrí bí wọ́n ṣe nà án ní ìnàkúnà ní ààfin ọba Ọ̀wọ́adé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Punch. Tẹ́ bá fẹ́ kà á, ẹ lọ kà ń bẹ́ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀.
Ẹ wá gbọ́ eléyìí o, ọmọ ọdún 18 ọkùnrin ló ti di ẹni tí ń fún àwọn èèyàn lóyún o. Àwọn obìnrin 10 ní ìpínlẹ̀ kan ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹni yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fún wọn lóyún. Ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Randy Boy ni wọ́n pè é, gẹ́gẹ́ bí wọ́n ti sọ túmọ̀ pé ó kéré tán àwọn obìnrin 10 ní ìpínlẹ̀ Anambra ni ó ti fún lóyún. Ẹnìkan tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Anambra, Ifeanyi Obinabo, òun ló sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán kan tó ń jà lórí ẹ̀rọ ayélujára. Ló ti sọ di mímọ̀ pé wọ́n mà ti mú ẹjọ́ kan wá bọ̀ wọ́n lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí wípé àwọn obìnrin méjì kan rèé o tí wọ́n jẹ́ ọmọ ọ̀gá rẹ̀ àtẹni tí ń tajà fún ọ̀gá rẹ̀ ní arákùnrin yìí mà ti fún lóyún. Wọ́n ní eléyìí ló jẹ́ kí wọ́n lè kúrò lọ́dọ̀ ọ̀gá rẹ̀ tí wọ́n sì dá padà sí abúlé. Wọ́n ní bó tún ṣe dé abúlé báyìí, ó tún ṣe bẹ́ẹ̀ o, ó tún lọ fún àwọn ẹlòmíràn bíi mẹ́jọ ló tún lọ fún wọn lóyún, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn náà. Wọ́n ní wọ́n ti wá fi ọ̀rọ̀ náà, wọ́n ti fi tó àwọn èèyàn kan létí láti mọ irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣe arákùnrin yìí, ẹni ọdún 18 tó di wípé òun ló ń fún àwọn èèyàn lóyún káàkiri. Wọ́n ti fi wá di mẹ́jọ bá, wọ́n ti fi wá di 10 báyìí. Ọ̀kan nínú wọn ló jẹ́ ọmọ ọ̀gá rẹ̀ àtẹni tí ń tajà six girl ọ̀gá rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé ẹ wò, láàrin oṣù 2 ní arákùnrin yìí ló fún àwọn èèyàn mẹ́jọ lóyún ní abúlé wọn nígbà tí wọ́n lè kúrò lọ́dọ̀ ọ̀gá rẹ̀. Wọ́n ní ìyá rẹ̀ gangan òun ló ṣe bẹ́ẹ̀ ni ó mú ẹjọ́ yìí lọ sí ọ̀dọ̀ alábòjútó fún ọ̀rọ̀ àwọn obìnrin wípé ẹ gbà mí, ẹ wo nǹkan tí àwọn ọmọ mi ṣe, ní pé òun kàn rí àwọn obìnrin tí wọ́n ń wá sí ilé àwọn pẹ̀lú oyún nínú, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ pé kí àwọn ràn wọ́n lọ́wọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ó ti kọjá ohun tí òun lè gbé ti ra o, lòun fi wá sọ di mímọ̀ sí ìta wípé ẹ gbà mí lórí ọ̀rọ̀ yìí, ọmọ mi ló ti ṣe bẹ́ẹ̀ ló ti fún àwọn èèyàn 10 lóyún láàrin oṣù 2. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn ti Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní lórí ọ̀rọ̀ Abdulrahman, ẹni tí ó ṣekú pa Hafsat níbo ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Òun ló ti di wípé wọ́n tún mú ojú rẹ̀ ba ilé ẹjọ́ lánàá. Ohun tó wá ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ gíga ní ìlú Ìlọrin lánàá ló jẹ́ ohun ìyàlẹ́nu tó sì ṣe kàyéfì fún àwọn ènìyàn nígbà tí wọ́n tẹ́ pẹpẹ àwọn ẹ̀rí èyí tí wọ́n fẹ́ fi ṣe bẹ́ẹ̀ ṣe ìdájọ́ Abdulrahman. Nígbà tí wọ́n wá pe bàbá olóògbé, ìyẹn bàbá ọmọ tí Abdulrahman ṣekú pa, láti wá ṣe àwárí àbí ṣe ìdánimọ̀ àwọn nǹkan tí wọ́n kó sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí ní ilé ẹjọ́. Wọ́n ní bí wọ́n ṣe sílẹ̀ báyìí, òórùn ló gba inú ilé ẹjọ́ kan tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ bomú wípé eléyìí ó lágbára púpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé bàbá olóògbé yìí, ìyẹn Ibrahim Lawal, ni ó bẹ̀rẹ̀ sí ní ké ní kò lè dákẹ́ mọ́ nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní tọ́ka sí gbogbo àwọn nǹkan tó ṣe tó jẹ́ ti ọmọ rẹ̀ wípé ti ọmọ òun rèé, làálì tọmọ òun kọ òun rèé, gbogbo ẹ̀ pátápátá pẹ̀lú ẹkún ni bàbá yìí fi ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ilé ẹjọ́ sì ń rùn kùrà ní àná òde yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ṣàsọ dímọ̀ pé gbogbo ẹ̀ wọ́n tuntun sún ẹjọ́ náà sí iwájú. Oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n tó ká mọ́ ilé arákùnrin yìí tí ń ṣe Abdulrahman tí wọ́n ká nílé tí wọ́n ká mọ́ ní ilé rẹ̀ ni wọ́n tún kó wá sí ilé ẹjọ́. Àáké.
Àdá àti ibi tó rọ ẹ̀jẹ̀ ọmọbìnrin náà sí. Oríṣiríṣi ni wọ́n kó wá sí ilé ẹjọ́ o láti fi hàn adájọ́ àgbà wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn rí o. Ẹ wò ó, wọ́n ti sún ẹjọ́ náà sí iwájú láti lè mọ bí wọ́n ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ náà sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ọjọ́ 12 oṣù tí a wà yìí gangan òun ni wọ́n sún ọjọ́ ìgbẹ́jọ́ mìíràn sí lórí ọ̀rọ̀ Abdulrahman tí yóò ṣekú pa Hafsat, ọ̀rẹ́bìnrin rẹ̀ tó pàdé lórí Facebook. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti ròyìn Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín. Báwo lẹ́yìn ṣe fẹ́ bá wa dá sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa káwa náà gbọ́ láti ọ̀dọ̀ tiyín bó ṣe rí lójú ìwòye tiyín. Ojú ní mí kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tiyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.